Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí í ṣe ọjọ́ 15 oṣù kejìlá ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Lórí ẹjọ́ lẹ́yìn tó wà láàrin Timothy Adégòkè tóun ti Abdulrahman Adédọ̀yìn, wàhálà bẹ́lẹ̀ báyìí nílé ẹjọ́ lẹ́yìn tí àwọn agbẹjọ́rò méjì ń bẹ̀rẹ̀ sí ní tàwọn síra wọn. Àwọn ẹgbẹ́ kan ti bẹ̀rẹ̀ sí ní wí fún ààrẹ Muhammadu Buhari báyìí pé kò tí ì ṣe nǹkan kan lórílẹ̀‐èdè Nàìjíríà o. Àjọ NBS ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé iye àwọn ọmọ Nàìjíríà lẹ́yìn tó sì wà nínú ìṣẹ́ tóun tòṣì ló sì tó 97.3 mílíọ̀nù níye. Àwọn òṣìṣẹ́ kan ní ìpínlẹ̀ Ògùn ló ti padà nàka àlébù sí báyìí wípé wọ́n ń béèrè fún rìbá, ìdí gan rèé tó fi padà wá àwọn ilé lágbègbè kan bẹ̀ o. Àwọn agbébọn kan ti padà yin ìbọn fún adarí fún àwọn tó jẹ́ ọ̀dọ́ nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ilé-ẹjọ́ ti padà pa láṣẹ báyìí pé kó gbá bàbá kan lẹ́yìn tí ò ju ọmọ ọdún 85 lọ sí ọgbà ẹ̀wọ̀n náà látàrí bó ti ṣe bọ́mọdébìnrin kan ṣe yùnkẹ́yùnkẹ́ o. Iná ọmọ òróró ti padà ṣẹ́yọ báyìí níbi kan lẹ́yìn táwọn kan kó epo sí lọ́nà tí ò tọ́. Òṣìṣẹ́ awakọ̀ kan lẹ́yìn tí ń ṣe kọ̀ǹdọ́tọ̀ ló kọ̀ báyìí láti gbowó tuntun lẹ́yìn tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ṣẹ̀ṣẹ̀ tẹ̀ jáde. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Bìrìtìkó ti padà bẹ̀rẹ̀ sí ní ṣe àyẹ̀wò báyìí lórí ìgbẹ́ lẹ́yìn tí arábìnrin kan tí a mọ̀ sí Ngozi Fúlàní ṣe àgbékalẹ̀ rẹ̀ lẹ́yìn tó ń ṣèrànwọ́ fáwọn èèyàn lẹ́yìn tí wọ́n tẹ ẹ̀tọ́ wọn lójú mọ́lẹ̀ o. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù lẹ́yìn tí a mọ̀ sí Lionel Messi ló mà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé bọ́ọ̀lù eléyìí tí òun yóò gbá lọ́jọ́ Sunday tí ń bọ̀ yìí gan ni yóò jẹ́ ìkẹyìn rẹ̀ léyìí tí òun ò gbá fún ti àgbáyé o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí ti Facebook wọn kọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ mú àgbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹjọ́ léyìí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ láàrin Timothy Adégòkè tóun ti Rahman Adédọ̀yìn nílé ẹjọ́ ní Fẹ́mi Fálànà tóun ti agbẹjọ́rò míì tá a mọ̀ sí Roland Otaro ló ti bẹ̀rẹ̀ sí ní ta ohùn síra wọn báyìí o. Àgbọ́ báyìí wípé ẹni tí ń ṣe agbẹjọ́rò kan tá a mọ̀ sí Roland Otaro ló bẹ̀rẹ̀ sí ní tàwọn sẹ́ni tí a mọ̀ sí agbẹjọ́rò àgbà yẹn Fẹ́mi Fálànà o. Àgbọ́ wípé Roland Otaro ọ̀hún, òun gan ni ó jẹ́ agbẹjọ́rò léyìí tí ń ṣojú fún ẹni lẹ́yìn tí wọ́n fi ẹ̀sùn kàn yẹn ẹnì kẹta tòun ti ẹnì kẹfà lẹ́yìn tí wọ́n wà ní ilé ẹjọ́ náà o. Àgbọ́ wípé agbẹjọ́rò náà ló ń béèrè fún fìyàtì lẹ́yìn tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀hún tí wọ́n fún agbẹjọ́rò náà yẹn Fẹ́mi Fálànà. Àgbọ́ wípé èyí ló wáyé lẹ́yìn tí Fẹ́mi Fálànà náà ti kọ́kọ́ pa á láṣẹ bẹ́ẹ̀ tó sì pagi ìkìlọ̀ fún ẹni tí a mọ̀ sí Roland Otaro náà láti gbẹnu dákẹ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ti fìyàtì ọ̀hún, kó sì dẹ́kun àti máa béèrè ọ̀rọ̀ náà lọ́wọ́ òun o. Àgbọ́ wípé ìyáàfin Adépèlé Òjó léyìí tó jẹ́ adájọ́ léyìí tó wà lórí ọ̀rọ̀ náà ló wá ń padà ń jẹ́ kó di mímọ̀ fún ẹni tí a mọ̀ sí agbẹjọ́rò Otaro náà ọ̀hún láti pé ó bẹ̀rẹ̀ sí ní ṣọ́ ẹnu rẹ̀ ṣe tó ti ọ̀rọ̀ léyìí tí yóò máa jáde lẹ́nu rẹ̀. Ìyáàfin ọ̀hún tó wá bẹ̀rẹ̀ lọ́wọ́ rẹ̀ wípé èé ṣe gan léyìí tí kò fi fẹ́ kí ẹjọ́ ọ̀hún kó tẹ̀ wájú lórí ọ̀rọ̀ náà o. Àgbọ́ wípé agbẹjọ́rò míì tá tún mọ̀ sí Okon Edet náà ló jẹ́ pé òun náà tún kọ̀ láti rí i pé ó mú ẹlẹ́rìí tirẹ̀ wá léyìí tí yóò ṣojú fún ẹni tí wọ́n fẹ̀sùn kàn ẹni karùn-ún lórí ọ̀rọ̀ náà o. Ìyáàfin ọ̀hún ló tún wá padà bínú sẹ́ni tí a mọ̀ sí Okon Edet náà bó tilẹ̀ jẹ́ wípé ó fa kọyọ lẹ́yìn ìgbà tí agbẹjọ́rò àgbà ò tíì sí ní orí ìjókòó nígbà kan rí o. Àgbọ́ bá wípé ẹni tó tún jẹ́ agbẹjọ́rò kan tí a mọ̀ sí Murtala Abdulrasheed ló padà tó wá ń béèrè ọ̀rọ̀ lẹ́nu ẹni tí a mọ̀ sí Oyètúndé Kazeem léyìí tó jẹ́ ọ̀kan lára àwọn tí wọ́n fẹ̀sùn kàn náà o. Ó ń béèrè lọ́wọ́ rẹ̀ ìdí gan léyìí tí ìṣẹ̀lẹ̀ náà fi ṣẹ̀.
Oyètúndé Kazeem ló wá padà wá ń sọ fún ilé ẹjọ́ náà wípé lóòótọ́ ni ẹni tí a mọ̀ sí Rahim Adédoyin lẹ́yìn tí ó jẹ́ ọmọ Abdulrahman Adédoyin ló wa ọkọ̀ táwọn sì wà nínú ọkọ̀ náà gbé òkú ẹni tí a mọ̀ sí Timothy Adégòkè lọ sí ojúnà kan ní Ẹdẹ lẹ́yìn táwọn sì tún kó fóònù rẹ̀ tòun ti láptọ̀pù rẹ̀ bákan náà sí ẹ̀gbẹ́ rẹ̀ níbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹ̀ o. Wọ́n tẹ̀wájú báyìí wípé ẹni tí í ṣe Oyètúndé ọ̀hún ló tún kọ̀ láti gbà wípé lóòótọ́ ni Rahman Adédoyin ló wà ní ilé ìtura ọ̀hún ní ìjọ tí wàhálà ọ̀hún ṣẹ̀ o. Ròyìn ṣàlàyé pé bákan náà wípé gbogbo ọ̀rọ̀ lẹ́yìn tí a mọ̀ sí Oyètúndé Kazeem ọ̀hún sọ tó sì ń takò ló sì ń padà tako ohun tó kọ sílẹ̀ lọ́dọ̀ àwọn ọlọ́pàá tẹ́lẹ̀ rí o. Ìyáàfin Adépèlé Òjó ọ̀hún ló tún wá ń padà wá ń sún ìgbẹ́jọ́ náà síwájú di ọ̀la, ìyẹn ọjọ́ 16 oṣù kejìlá ọdún tí a wà yìí, lẹ́yìn ìgbà tí agbẹjọ́rò àgbà ìyẹn Fẹ́mi Fálànà ti ń jẹ́ kó di mímọ̀ pé òun yóò wà ní ìkàlẹ̀ ní ọ̀la lórí ẹjọ́ náà o. Àwọn ẹgbẹ́ kan lẹ́yìn tí a mọ̀ sí Middle Belt Forum ti bẹ̀rẹ̀ sí ní wí fún ààrẹ Muhammadu Buhari báyìí pé kò tí ì ṣe nǹkan kan léyìí tó ní ṣe kan pàtó tàbí tó ní ṣe sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè lórílẹ̀‐èdè wa Nàìjíríà rárá àti rárá láti ìgbà tó ti gba ìjọba láti ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2015 o. Ẹgbẹ́ náà ló padà wá ń fọ̀rọ̀ náà léde lẹ́yìn ìgbà tí ààrẹ Muhammadu Buhari fọ̀rọ̀ léde tẹ́lẹ̀ rí ní àná láti ẹni tí a mọ̀ sí Garba Shehu, ìyẹn amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn, pé òun ti gbìyànjú tó lórílẹ̀‐èdè Nàìjíríà, àmọ́ àwọn yìí yóò rí pé òun sa ipá tòun. Ó sọ̀rọ̀ náà jáde ní ìgbà tó ń gba ẹnìkan lẹ́yìn tí ó jẹ́ adarí fún ẹgbẹ́ kan tí a mọ̀ sí Abu Dhabi Forum, ìyẹn Al-Mahfoud Bin Baya, tóun ti ẹgbákejì rẹ̀ tí a mọ̀ sí Bob Robert o. A gbọ́ wípé èyí ló wáyé ní ìgbà tí ààrẹ Muhammadu Buhari ń jẹ́ kó di mímọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ lòun ti ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹgbẹ́ ọ̀hún láti ẹni tí ń ṣe ààrẹ pátápátá, ìyẹn Bitrus Pogu, ló tún wá ń padà ń jẹ́ kó di mímọ̀ wípé ìjọba ààrẹ Muhammadu Buhari ló ti kọ̀ láti ṣe ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Wọ́n kò gbogbo oríyìn lẹ́yìn tí ìjọba ọ̀hún wá ń padà ń gbé fúnra rẹ̀ ló jẹ́ ti ààrẹ lásánlàsàn lẹ́yìn tí yóò ní sí tó àwọn ọmọ Nàìjíríà nínú rárá àti rárá o. Wọ́n pé lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò, tó ń tọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé àti bó ti ṣe ń jẹ́ àwọn èèyàn káàkiri lórílẹ̀ Nàìjíríà ló ṣe àfihàn wípé ìjọba orílẹ̀ Nàìjíríà ti padà fìdí rẹmi ní gbogbo nǹkan pátápátá o. Ẹgbẹ́ náà ló tún jẹ́ kó di mímọ̀ wípé ní ìgbà tí ààrẹ Muhammadu Buhari yóò gúnróyè, owó léyìí tí dọ́là wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ló lọlẹ̀ pátápátá o. Àmọ́ lọ́wọ́ báyìí ńkọ́, dọ́là ọ̀hún tó ti náírà ló jẹ́ wípé kíní ọ̀hún ò ṣe mẹ́nubà mọ́ rárá nílẹ̀ yìí o. Àjọ lẹ́yìn tí a mọ̀ sí National Bureau of Statistics ló ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé orílẹ̀-èdè Nàìjíríà ló sì jẹ́ pé àwọn tó ní ìṣẹ́ tó ń tòṣì nínú wọn ló sì tó 97 níye báyìí o. Ìròyìn náà ló wà tẹ̀wájú báyìí wípé ẹgbẹ́ iléeṣẹ́ náà ló ń jẹ́ kó di mímọ̀ pé àwọn ṣetán láti fi iye àwọn iye èèyàn lẹ́yìn tó yẹ pé ó sì wà nínú ìṣẹ́ tó ń tòṣì síta ní oṣù kínní ọdún 2023 bákan náà o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ẹgbẹ́ náà, ìyẹn Semiu Adéníran, ló ń padà wá ń fọ̀rọ̀ náà múlẹ̀ wípé lóòótọ́ ní iye àwọn èèyàn léyìí tó wà lórí Nàìjíríà léyìí tó wà nínú ìṣẹ́ tòun tòṣì ló sì wà ní ìwọ̀n léyìí tó tó bí 63 níye, tòun ti iye léyìí tó tó bí 173 mílíọ̀nù níye bákan náà o. Ó pọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn Nàìjíríà ló sì wà nínú ìṣẹ́ tòun tòṣì. Ó wá padà wá ń tẹ̀síwájú pé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ láti mọ iye èèyàn léyìí tó wà nínú ilé tòun táwọn èèyàn léyìí tó wà níta tí ìṣẹ́ ń bájà nílẹ̀ yìí o. Àwọn kan ti padà nàka lébù báyìí sáwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ògùn látàrí bí wọ́n ti ṣe ń béèrè fún wọn rìbá wo ilé onílé ní ìpínlẹ̀ náà o. Ẹnìkan léyìí tí ó jẹ́ adarí fún agbè ìlú kan tí a mọ̀ sí ìlú Kájọlà léyìí tó wà ní ìlú Mòwe ní Ìbàfò ní ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Òwòdé ti padà bẹ̀ sí nàka lébù báyìí sí àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ògùn látàrí ìgbésẹ̀ léyìí tí wọ́n ń gbé nípa bíbèrè fún wọn rìbá lọ́nà àìtọ́ o. Ẹni tí a mọ̀ sí Táíwò Àtàndá ọ̀hún ló ń padà wá ń sọ̀rọ̀ náà nàka lébù sáwọn òṣìṣẹ́ léyìí tó wà ní iléeṣẹ́ ìdàgbàsókè ní ìpínlẹ̀ Ògùn látàrí bí wọ́n ti ṣe béèrè fún owó léyìí tó tó bíi mílíọ̀nù 1 tòun ti ààbọ̀ rẹ̀ níye.
Àgbọ́ báyìí wípé ẹni tí í ṣe adarí náà ló ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn àtìláàwí yìí ló ṣàdédé wọ ìlú ọ̀hún wá níbi tí wọ́n ti gbé katakata wá tòun tàwọn ọlọ́pàá wá bákan náà, níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wó àwọn ilé léyìí tí wọn ò yẹ kí wọ́n máa wó. Ó pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí wọ́n ti kọ́kọ́ wá ní ọjọ́ 24 oṣù kọkànlá ọdún tí a wà yìí pẹ̀lú àwọn kan níbi tí wọ́n ti sọ pé àwọn yóò bẹ̀rẹ̀ sí ní máa wó àwọn ilé léyìí tó wà níbẹ̀ o. Ó pé tẹ́lẹ̀ rí wọ́n tún wá ní oṣù kẹwàá, àmọ́ kí wọ́n tún wá padà wá lóṣù kọkànlá o. Ó pé àmọ́ lẹ́yìn rẹ̀yìn wọ́n padà wó àwọn ilé kan léyìí tẹ́ pé kò yẹ kí wọ́n wó o. Ó ní wípé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí àwọn sì lọ bèrè ilé náà lábẹ́ òfin tó ń ti àwọn ilẹ̀ yìí bóyá ìjọba kò lọ́wọ́ sí i. Wọ́n pé àwọn dẹ̀ rí wípé kíní ọ̀hún ó wà pẹ̀lú òfin kó di pé àwọn bẹ̀rẹ̀ sí ní ta ilẹ̀ náà. Ẹni tí ń ṣe adarí ọ̀hún ló wá ń jẹ́ kó di mímọ̀ wípé ní kété tí àwọn ọlọ́pàá yìí tó ń ti àwọn òṣìṣẹ́ ìpínlẹ̀ Ògùn yìí wọlé dé ló bẹ̀rẹ̀ sí ní máa wọlé láì jẹ́ pé wọ́n gbẹnikẹ́ni láàyè láti kó kankan jáde o. Ìròyìn náà ló ti wájú pé ẹnìkan léyìí tí ó jẹ́ ọmọ adarí ìjọ kan tí a mọ̀ sí Emmanuel Adéyẹyè ló ń padà ń jẹ́ kó di mímọ̀ pé wọ́n gbà wọ́n láàyè láti kó nǹkan jáde látàrí wọ́n ti ṣe nà ọ̀bọ̀n sí àwọn. Ó pé lẹ́yìn rẹ̀yìn lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́ àwọn ò nílé kankan mọ́ o. Wọ́n pé iṣẹ́ náà ni wọ́n bẹ̀rẹ̀ nípa wíwọlé ọ̀hún láti aago 11 àárọ̀ tí di aago 1 ọ̀sán o. Àwọn agbébọn kan mà ti ya wọ ìpínlẹ̀ kan báyìí níbi tí wọ́n ti padà yìnbọn fún adarí fáwọn ọ̀dọ́ nínú ètò ìpolongo ètò ìdìbò fún ti ẹgbẹ́ òṣèlú PDP. Àgbọ́ báyìí wípé èyí ló wáyé ní ìpínlẹ̀ Rivers lẹ́yìn ìgbà táwọn agbébọn kan ṣàdédé yìnbọn fẹ́ni tí a mọ̀ sí Reno Owókèrè léyìí tó jẹ́ adarí fún ti àwọn ọ̀dọ́ léyìí tí ó ń polongo ètò ìdìbò fún Àtíkù tóun ti Okowa ní ìpínlẹ̀ Rivers o. A gbọ́ wípé Owókèrè ọ̀hún ló ṣàdédé yìnbọn fún ní ìlú Àlú ní Ìpẹ́rẹ́ ní ìjọba ìbílẹ̀ Ìpẹ́rẹ́ o ní ìpínlẹ̀ náà ní dédé ọwọ́ alẹ́ Wednesday. A gbọ́ wípé Owókèrè ló jẹ́ pé wọ́n ti kọ́kọ́ jí gbé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ fún wípé kí ó fi Àtíkù sílẹ̀ nínú fọ́nrán kan léyìí tí wọ́n fi léde ńgbà kan. Ìròyìn náà ló wá padà wá ń ṣàlàyé pé wọ́n ti láàwí yìí ti ṣàdédé yìnbọn farákùnrin náà tó sì ti wà nílé ìwòsàn báyìí. Ẹni tí ń ṣe kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ti padà pa láṣẹ báyìí pé káwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní wo ọ̀rọ̀ ọ̀hún yẹ̀bẹ̀yẹ̀bẹ̀ o. Ẹnìkan lẹ́yìn tí ó padà wá ń sọ̀rọ̀ àmọ́ tó kọ̀ láti forúkọ léde ló ń jẹ́ kó di mímọ̀ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí ní Owókèrè ọ̀hún ni ó wà nínú ìnira látàrí ìbọn ọ̀hún léyìí tí wọ́n yìn fún o. Ó ní pé agbègbè kan léyìí tí a mọ̀ sí Àlú òun gan ni ó ti wá, àmọ́ tí pé ní ọwọ́ alẹ́ àná làwọn ṣàdédé gbọ́ wípé wọ́n yìnbọn fún o. Ó pé kódà wọ́n yìnbọn fún ọkọ rẹ̀ náà kó di pé ọkọ òun padà wá bá o. Wọ́n ní gbogbo ẹnu rẹ̀ pátápátá ló ti padà fọ́ nínú ìṣẹ̀lẹ̀ náà. Ilé ẹjọ́ kan ti padà pa láṣẹ báyìí wípé kó gbé bàbá àgbàlagbà kan lè tí ò ju ọmọ ọdún 85 lọ báyìí lọ sọ́gbà ẹ̀wọ̀n náà látàrí bí ó ti ṣe ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ọmọ ọdún 13 kan ní ìpínlẹ̀ kan o. Ilé ẹjọ́ kan léyìí tí ó ń jókòó ní ìlú Ọ̀ká ní ìpínlẹ̀ Anambra ló ti padà pa láṣẹ báyìí pé bàbá àgbàlagbà kan léyìí tí ò ju ọmọ ọdún 85 lọ, ìyẹn Sunday Moghalu gọ́ni kan ṣàdédé lọ tọ́jú sọ́gbà ẹ̀wọ̀n náà látàrí bó ti ṣe ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ọmọ ọdún 13 kan lọ́nà tí ò tọ́. Wọ́n pé ọmọ ọdún ọ̀hún ọmọdébìnrin náà ló padà wá gbé ọmọ jó lẹ́yìn ìgbà tí ó padà bímọ ọ̀hún o. Wọ́n pé arábìnrin yìí gan ló padà lóyún lẹ́yìn tó ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú rẹ̀ lọ́nà tí ò tọ́ o. Wọ́n pé ilé iṣẹ́ lẹ́yìn tí ń rí sọ̀rọ̀ àwọn obìnrin tòun ti kí nǹkan lè dá ní ìpínlẹ̀ náà ló padà gbé ìgbésẹ̀ láti fọwọ́ ọlọ́pàá tòun ti òfin mú arákùnrin yìí o. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn ilé ẹjọ́ ọ̀hún padà nàka léèbùsí pẹ̀lú gbogbo àwọn ẹ̀ṣẹ̀ léyìí tó ṣẹ̀ náà. Ẹni tí ń ṣe adájọ́ léyìí tó wà lórí ẹjọ́ náà ló padà wá ń pa láṣẹ báyìí pé kó sì lọ fi arákùnrin náà sí ọgbà ẹ̀wọ̀n náà, bó tilẹ̀ jẹ́ wípé ẹni tí ń ṣe agbẹjọ́rò arákùnrin náà gbìyànjú láti bá ilé ẹjọ́ náà sọ̀rọ̀ pé kó fi sílẹ̀ kó máa lọlé náà fún ìgbà díẹ̀ o. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti pa láṣẹ pé kó lọ fi sí ọgbà ẹ̀wọ̀n náà títí di ìgbà tí wọ́n sì yóò fi gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà. Iná ti padà ṣẹ́yọ báyìí níbìkan lè táwọn kan ṣàdédé kó epo sí lọ́nà tí ò tọ́ ní ìlú Yólà o. Àgbọ́ báyìí wípé ibìkan lè táwọn kan kó epo sí lọ́nà tí ò tọ́ tó sì lùgbàdì òfin pátápátá níjọ́ ti padà ṣẹ́yọ ńbẹ̀ báyìí ní ìlú Adamawa ní ìlú Yólà o. Àgbọ́ wípé iná ọ̀hún ló ṣẹ́yọ ní dédé ọwọ́ alẹ́ àná Níbi kan léyìí táwọn ọkọ̀ képo sí ní agbègbè kan tí a mọ̀ sí Madoki, léyìí tí ó súnmọ́ pápá ọkọ̀ òfurufú Yola International Airport léyìí tó ń bẹ ní Jimeta o. A gbọ́ pé ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní dédé aago 6:30 ìrọ̀lẹ́, léyìí tó padà bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ tó ń ti àwọn epo míì o. A gbọ́ pé yàtọ̀ sí epo gan, ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ léyìí tó súnmọ́ agbègbè náà ló tún padà jóná nínú ìṣẹ̀lẹ̀ náà o. Ìròyìn wá padà ń tẹ̀wájú báyìí wípé lágbègbè Yola náà ní epo ọ̀hún ti padà gó lọ sókè báyìí lọ sí owó tó tó 300,000 níye. Kọ̀ǹdọ́tọ̀ kan ti padà kọ̀ báyìí láti gbowó tuntun léyìí tí ìjọba àpapọ̀ lórílẹ̀ Nàìjíríà yìí ti padà kó síta báyìí káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa ná látòní lọ. A gbọ́ wípé inú fọ́nrán kan léyìí tó wà lóde ló ṣe àfihàn bí kọ̀ǹdọ́tọ̀ kan ti ṣe kọ̀ láti gba owó tuntun léyìí tó ṣẹ̀ṣẹ̀ fi léde báyìí sí ọwọ́ àwọn ọmọ Nàìjíríà láti bẹ̀rẹ̀ sí ní máa ná. A gbọ́ wípé kọ̀ǹdọ́tọ̀ náà ló bẹ̀rẹ̀ sí ní wí fún ẹni tó wà nínú ọkọ̀ ọ̀hún wípé òun ò tí ì rí owó tuntun ọ̀hún rí, bẹ́ẹ̀ sì rèé òun kò lè gba irú owó bẹ́ẹ̀ o. A gbọ́ wípé ẹnìkan léyìí tó wà nínú ọkọ̀ náà ń bẹ̀rẹ̀ sí ní wí fún ẹni tí ń ṣe kọ̀ǹdọ́tọ̀ náà wípé owó léyìí tó wà lọ́wọ́ òun, òun ni owó tuntun léyìí tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ṣẹ̀ṣẹ̀ kó jáde lónìí o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti ẹnu báǹkì àpapọ̀ nílẹ̀ yìí ló ti kọ́kọ́ pa á láṣẹ wípé owó tuntun lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni yóò bẹ̀rẹ̀ sí ní jáde tòun ti di níná látòní lọ. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Bìrìtìkó bẹ̀rẹ̀ sí ní tọ́nà yẹbẹyẹbẹ wádìí arábìnrin Ngozi Fúlàní báyìí látàrí ikọ̀ rẹ̀ tòun ti iléeṣẹ́ rẹ̀ léyìí tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọmọ obìnrin tòun ti àwọn léyìí tí wọ́n tẹ̀ lójú mọ́lẹ̀ òfin o. A gbọ́ báyìí wípé iléeṣẹ́ léyìí tí a mọ̀ sí Charity Sister kan léyìí tí ó ń bẹ lórílẹ̀-èdè Bìrìtìkó tí arábìnrin Ngozi Fúlàní ṣe àgbékalẹ̀ rẹ̀ gan ní orílẹ̀-èdè Bìrìtìkó ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí tọ́nà yẹbẹyẹbẹ lórí ọ̀rọ̀ náà báyìí o. A gbọ́ wípé èyí ló wáyé lẹ́yìn ìjà àìyedè kan léyìí tó wáyé láàrin arábìnrin tí a mọ̀ sí Fúlàní Ngozi náà tòun ti ẹnìkan léyìí tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ọbabìnrin léyìí tó wàjà tẹ́lẹ̀, ìyẹn Lady Susan Uze, láti nígbà tí ìyẹn ń bèrè lọ́wọ́ rẹ̀ wípé ìlú gangan ló ti wá. Ròyìn ṣàlàyé pé lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́ wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wádìí lórí gbogbo owó léyìí tó ń wọlé sí àjọ náà látàrí bí wọ́n ti ṣe ń ná tó ń tí wọ́n ṣe ń tọ́jú àwọn èèyàn léyìí tó ń wá láti béèrè fún ẹ̀tọ́ tiwọn. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù Lionel Messi léyìí tí ń gbá bọ́ọ̀lù fún orílẹ̀-èdè Argentina ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ìdíje eré bọ́ọ̀lù léyìí tí yóò wáyé lọ́jọ́ Sunday tó jẹ́ ti FIFA ti àgbáyé lórílẹ̀-èdè Qatar ni yóò jẹ́ ìkẹyìn léyìí tí yóò gbá fún orílẹ̀-èdè Argentina o. Agbábọ́ọ̀lù náà léyìí tí ó ju ọmọ ọdún 35 lọ ló ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé inú òun dùn lẹ́yìn ìgbà tí ikọ̀ Argentina tí wọ́n lọ ti Croatia lámì 3-0. Ikọ̀ náà ló jẹ́ wípé wọ́n padà na ikọ̀ Croatia lọ́la alẹ́ ọjọ́ Tuesday ní ìgbà tí wọ́n padà gbégbá orókè nínú ìdíje lẹ́yìn tí wọ́n gbàjọ Tuesday náà o. Àgbọ́ wípé agbábọ́ọ̀lù náà lẹ́yìn tí ó ti gbégbá orókè tó ti gba àmì ẹ̀yẹ fún ti Ballon d'Or ní déédéé ẹ̀ẹ̀méje sẹ́yìn ló ti ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé inú òun dùn lẹ́yìn ìgbà tí òun rí pé àwọn yóò kojú ikọ̀ tí a mọ̀ sí ti Faransé nínú ìdíje lẹ́yìn tí àwọn yóò gbá lọ́jọ́ Sunday náà o. Agbábọ́ọ̀lù náà ló padà wá ń tẹ̀wájú báyìí wípé èyí ni yóò jẹ́ ìkẹyìn bọ́ọ̀lù lẹ́yìn tí òun yóò gbá fún orílẹ̀-èdè Argentina lẹ́yìn tí òun fẹ́ràn jù láti máa gbá bọ́ọ̀lù fún o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹgbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn adájọ́ bẹ̀rẹ̀ sí ní sọ kùgbákùgbé ọ̀rọ̀ síra wọn báyìí nílé ẹjọ́ lẹ́yìn ìgbà tó ń béèrè fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ti fiat o. Àwọn ẹgbẹ́ kan ti bẹ̀rẹ̀ sí ní wí fún ààrẹ Muhammadu Buhari báyìí láti mọ̀ wípé kò ṣe nǹkan kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Àjọ NBS ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ó kéré jù àwọn ọmọ Nàìjíríà lẹ́yìí tó tó bíi 150 ní mílíọ̀nù níye ló sì wà nínú ìṣẹ́ tòun tòṣì nílẹ̀ yìí o. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, Orílẹ̀-èdè Bìrìtìkó ti bẹ̀rẹ̀ sí ní tanná yẹbẹyẹbẹ báyìí wo ti ikọ̀ kan léyìí tí Ngozi Fúlàní dá sílẹ̀ láti ṣàmójútó tó ń tún béèrè fún ẹ̀tọ́ àwọn obìnrin ní orílẹ̀-èdè Bìrìtìkó. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù Lionel Messi ti padà ń jẹ́ kó di mímọ̀ báyìí pé eré bọ́ọ̀lù léyìí tí òun yóò gbá lọ́jọ́ Sunday fún ikọ̀ ti Argentina ló jẹ́ ti ìdíje bọ́ọ̀lù tí yóò jẹ́ ti ìkẹyìn fún ti bọ́ọ̀lù ikọ̀ àgbáyé o. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé ìtààmúwa fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì, oorun re làásùn o.
Oh, na, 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.